Títí tó ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sí ìkànnì Atẹniwíjọ́ TV lábala ètò tí a pè ní Àlàáfíà Làgbà. Àlàáfíà Làgbà lètò tí ẹ ó ti máa gbọ́ nípa bí a ṣe ń lo ewé àti egbò fún ìtọ́jú ara ẹni, gẹ́gẹ́ bí àwọn bàbá wa bí wọ́n ṣe ń lò láyé àtijọ́ láti fi ṣe ìtọ́jú ara wọn. Bó tilẹ̀ jẹ́ pé Olódùmarè dá ewé àti egbò láti máa lò fún ìtọ́jú ara wa, ká máa jẹ, ká máa mú, ká sì máa fi ṣe ìtọ́jú àìsàn yòówù tó bá yọjú sí àgọ́ ara wa. Àwọn bàbá wa ń lò ó, wọ́n sì ń gbé ayé ìgbádùn, wọ́n ń pẹ́ láyé, wọ́n sì ń gbé ayé ìrọ̀rùn. Eléyìí ló mú ká lọ bá wọn nígbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àìsàn onírúurú òun ló ń yọjú sí àgọ́ ara àwọn ẹ̀dá ènìyàn, pàápàá jùlọ àìsàn inú. A lọ bí wọ́n léèrè torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń complain nípa àìsàn inú. Àwa lọ bá àwọn bàbá wa wípé bí inú bá ń ro ẹ̀dá ènìyàn, tàbí inú ń ro, tàbí àwọn obìnrin wa tó máa ń ní menstrual pain, kí ni nǹkan tí wọ́n lè lò láti máa fi ṣe ìwòsàn sí àwọn àìsàn wọ̀nyí? Àwọn bàbá wa sì fi tó wa létí, wọ́n là wá lọ́yẹ̀, wọ́n sọ ohun tí a máa lò, wọ́n sọ fún wa. Ṣùgbọ́n ká tó lọ síbi ohun tí a máa lò, màá rọ̀ wá, wọ́n ní ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wa share program yìí fún àǹfààní àwọn tí kò rí wa wò báyìí, káwọn náà lè jẹ àǹfààní ẹ̀. Bákan náà, ẹ bá wa subscribe sórí ẹ̀, iná ò ní tán owó yín. Ní báyìí, àwọn bàbá wa wọ́n tẹ̀síwájú, wọ́n ní bá a bá rí ẹni tí ó ní stomach disorder, wọ́n ní ká lọ mú ọsàn wẹ́wẹ́ táwọn olóyìnbó ń pè ní lime orange, ká mú méjì. Tá a bá ti mú méjì yẹn, ká wá gé sí inú ife omi eléyìí tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí. Tá a bá ti gé méjì sí, ká fún sínú ẹ̀, ká wá lọ wá oyin ògidì, ká bu síbi oyin ògidì kan, tablespoon, ká bu ẹ̀kan ẹ̀kún ẹ̀kan, ká bù sí i. Tá a bá ti bù sí i, ká wá lọ wá omi tó gbóná àbí tó lọ́wọ́rọ́, ká dà á sí i. Tá a bá ti dà á sí i, ká pò ó pọ̀ dáadáa, kí ẹni tọ̀hún tí inú ń run tàbí inú ń ro yẹn kó máa mú láàràárọ̀. Ọjọ́ 3 ló máa fi mú. Tó bá ti mú yẹn, kó gbàgbé, ó máa gbàgbé nǹkan tí wọ́n ń pè ní inú rírun tàbí inú ríru. Àwọn bàbá wa tẹ̀síwájú, kí ni wọ́n wí? Ẹ mọ̀ sáláì bá wa share program yìí, kí ẹ sì bá wa subscribe sórí ẹ̀. Wọ́n tẹ̀síwájú, wọ́n ní bó bá àwọn ọmọ wa kéékèèké, ká gbìyànjú láti lo ìlàjì ife omi yìí fún wọn, ọsàn wẹ́wẹ́ ẹyọ kan àti ìlàjì oyin, ìlàjì síbí oyin àti omi gbígbóná, ká bá wọn pò pọ̀, ká máa fún wọn mu láàrárọ̀ tí wọ́n bá ti ń lọ sí ilé ẹ̀kọ́, nítorí wípé kò sí ohun tí wọn ò lè fi owó wọn ra jẹ, bẹ́ẹ̀ ni kò sí ohun tí wọn ò lè gbà jẹ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ wọn. Eléyìí ni ìtọ́jú inú rírun tàbí ríru gẹ́gẹ́ bí àwọn bàbá wa bí wọ́n ṣe fi lé wa lọ́wọ́. Níyìí ni wọ́n máa fi àdàgbà ètò tòní rọ̀ sí ní ìkànnì Àlàáfíà Làgbà títí a fi máa pàdé lọ́jọ́ mi. Ó kù níbọn ró, nítorí pé ó pọ̀ nílẹ̀ tí a ó máa fi tó wa gẹ́gẹ́ bí àwọn bàbá wa bí wọ́n ṣe fi kọ́ wa. Títí a ó fi pàdé lọ́jọ́ mi, orúkọ mi ò yí padà, Atẹnuwíjọ́ ní ìkànnì Atẹnuwíjọ́ TV. Ó dìgbà.